People. My name is Elizabeth Aigbe, and you are welcome to Behind the Brand. I'm so excited today, guys. I mean, it's so good. Today's so beautiful, and I am sure that today's episode is going to be really interesting that you do not want to miss it. It's another journey entirely, guys. You know how we do it, yeah? You need to stay tuned to see this. Catch ya. You're welcome back to Behind the Brand. On today's episode, like I was saying before, we are going into the world of fabrication, steel fabrication, iron fabrication. We're going to see what the world really is about, what is the materials being used, the process of making it, the end products, and what they are used for, guys. You really want to stay tuned to this because, I mean, we know that we use all the steel, iron for different works, for building works, commercial buildings, for security purposes a lot of times, and we know all those things, yeah? But we're going to learn more about it today, and even if we do not know it, we're going to be learning about them afresh today, yeah? Stay with me, you do not want to miss this one.
Orúkọ mi ni Mr. Fatai Ìṣọ̀lá Àgòrò. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ìkòròdú. Mo bẹ̀rẹ̀ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ìlú Ìkòròdú. From there, mo wá bẹ̀rẹ̀ iṣẹ́ kíkọ́ lọ́dọ̀ àbúrò bàbá mi. Òun ló dá irú iṣẹ́ báyìí sílẹ̀ tí mo fi kọ́ fún ọdún 6. Mo ṣe freedom ní 83. Mo ti marry, ìyàwó kan ni mo ní. Mo dẹ̀ bí ọmọ mẹ́fà. So kó tó di pé èmi náà wá establish tèmi, mo ti ṣiṣẹ́ ní company Modern Foundry, Nigerian Foundry, and then Engineer Construction Company, ECC. So ibẹ̀ mo ti ṣiṣẹ́ last kí n tó wá establish tèmi. Nígbà yẹn lọ́hùn náà, ìwé ló wù mí kà, but kò sí agbára fáwọn òbí. Ìgbà tí Ọlọ́run dẹ̀ ti sọ pé ibi tí àyànmọ́ mi wà ní, pé jẹ́ kí a túbọ̀ máa tẹpẹlẹ mọ́ pé nǹkan tí èèyàn ti kọ́ kò tún lè fi iṣẹ́ yẹn sílẹ̀ kó tó lọ máa ṣiṣẹ́ mi. So la ṣe yan iṣẹ́ turning machinist, fitter machinist turning la ṣe yàn láàyò. Engineering fitter machinist ṣá ni máa ń pè. Turner làwa máa ń pè. Kò sí eléyìí tán pé tó bára wọn mu. I wan make hole here for threading, so I will put threading. So I wan tight it on the vice. They are calling this on vice. Mo fẹ́ di ilé mọ́ bí báyìí láti dáwò sínú ilé ká wá fa irú threading sílẹ̀. So I wan tight it. Sure.
Fẹ́ tan iná. So we are going, mo ń dá ihò sí láti. Ó ti kú lẹ́nu, so e no chop again. I wan grind it for this place. So we are calling this one tap to make threading inside.
We have second, this is the second one. This is the third one. Ọmọ tó bá máa mọ iṣẹ́ yìí, ó ní láti mọ̀ dójú àmì, ó ní láti mọ bọ́n ṣe operate machine, tó dẹ̀ lè ẹni tó lè dúró. Iṣẹ́ orí ìdúró ni iṣẹ́ wa. Ẹni tó bá lè dúró lè ṣiṣẹ́. Má sọ pé orúnkún ń rò àbẹ́sẹ̀ ń rò òun rárá. Tó bá sọ pé o jókòó, ibi tó ti ń múrin, tí irin yẹn ń ta tó ń ta, ó lè ta sí èèyàn lójú àbí kó ta sínú aṣọ èèyàn, á dẹ̀ ti á ti jó ara èèyàn. For example nsìn, àpá wà lọ́wọ́ ẹ̀mí nsìn. Ó ní ìgbà tèmi náà ń ṣiṣẹ́, mo ní àpá lọ́wọ́. So èèyàn láti take care. Ó dẹ̀ ọkùnrin ládẹ̀ ti wà níbi tó ti ń ṣe nǹkan tó ń ṣe kó má bàa bàjẹ́ because of costly of material. So ọmọ tó bá máa kọ́, ọkùnrin láti wà níbẹ̀ gan gidi gan wàá pa. Òun náà á lo experience tiẹ̀, á tún lo experience tọ̀gá, ó lè gbé iṣẹ́ yẹn dúró. Àwọn irinṣẹ́ yẹn pé lóríṣiríṣi. Eléyìí sìn, wọ́n ń pè kan ní lathe machine, wọ́n fi yẹn turn round. Ìkejì, wọ́n ń pè kan ní milling machine, wọ́n fi yẹn la eyín, àwọn eyín tó máa ń kì sínú àwọn tó máa ń cut. Tẹ bá mọ bread roller, àwọn eyín tó ń kì sínú àárín ara wọn yẹn. Àpèjúwe mo kàn fi ṣe fún yíyan, kì í ṣe bread roller nìkan ló ń lò. Àwọn eyín yẹn ní kékeré ní ńlá ni, milling machine yẹn ló ń cut ẹ̀. Ìkẹta ni shaping machine, ìyẹn ló ń slot àárín irin báyìí. Irú àwọn pulley tó ń lò fún rotor ẹ̀rọ yẹn, ibi ojú key tó máa ń gbá key sí kó tó di pé ó yí báyìí yẹn. So shaping machine yẹn ló ń ṣe àárín yẹn. A ṣe inside, a tún ṣe outside. Wọ́n tún ń pè kan ní power saw. Power saw nìyẹn. Ìyẹn máa ń gé irin, irin ńlá tí wọ́n bá dè mọ́ lórí, ó máa lọ báyìí, wọ́n máa gé irin ńlá báyìí. Ìyẹn náà sì bí. Eléyìí tó wà níbẹ̀ yẹn, grinding yẹn, eléyìí. So a máa ń fi yẹn sharp blade, blade tá a máa ń lò lórí machine. Ṣùgbọ́n tá a bá ń lo àwọn tools, tools la máa ń pè yẹn. Tó bá ti dull, a fi sharp ẹ̀. Eléyìí sìn, drilling machine, òun ló máa ń dá ihò sáàárín nǹkan tí wọ́n bá fẹ́ la threading sí inú ẹ̀. Nǹkan tá a fi ń dáàbò bo ara wa ni pé tá bá ó tọ́ ká máa lo glass torí àwọn chips tí èèyàn bá ń grind àbí tó bá ń ṣiṣẹ́ lórí machine, kó lo glass. Tó bá dẹ̀ tún ṣiṣẹ́ náà, kó lo hand glove tó máa fi sọ́wọ́ yẹn. Kó dẹ̀ tún wọ safety boot. Àwọn tá ń lò, Àwa la mọ nǹkan tó bàjẹ́ ńbẹ̀, but ààyè láti fi tún ṣe yẹn kò sí fún wa. Ọ̀tọ̀ tún làwọn tó tún tún ṣe tó jẹ́ ọmọ Nàìjíríà náà ni wọ́n. Àwọn yẹn kọ́ special because bó ṣe wà yẹn, tí nǹkan kékeré bá damage ńbẹ̀, àwọn ti ní equipment tó máa lò tó máa fi mú jáde. Ọ̀ wọ́n ń tún gear o, because gear ló pọ̀ jù nù ẹ̀ náà agbárí machine tó wá tẹ̀ ń wò yìí, gear ló pọ̀ jù ńbẹ̀. Tí nǹkan kékeré bá dẹ̀ damage, wọ́n láti ní nǹkan kan tó máa fi mú jáde tó máa tún fi rọ̀ míì padà síbẹ̀. So nǹkan táwọn yẹn ṣe wà specialize lórí ẹ̀ nìyẹn. Wọ́n wà Nàìjíríà yìí. Ìṣòro tá máa ń dojú kọ: iná lílò àti irinṣẹ́ tí ò pé sí ṣọ́ọ̀bù àti tètè rí ọmọọṣẹ́ tó máa máa assist ọ̀gá àti owó tá máa fi finance iṣẹ́ tá bá gbà. Ìṣòro tá máa ń rí bẹ́ẹ̀ nìyẹn.
We have a lot of engineers. Is it marine engineer, water engineer, chemical engineer? If it's electrical, I don't know what you'll be doing if you don't have not. If you can't do without nut and screw. To them, me though, me, I'm not an electrical person, but I know it's very useful. You have to bolt and unbolt for you to repair what has gotten bad from.
Ah, it's not really possible without not use screw and bolt, nut, because by your technical working, if you need something to attach or to tag together, it's screw and nut that you use to tag it up. So without, I don't even think whether there is any trick or any lie that can tell you that you cannot work without screw and nut and the work is done. If anybody give you that kind of work that he help you do your work and he didn't screw everything back or tag it with it not, that one is a rough job. It's a rough job. So if anybody work like that without you not using bolt and nut, that is not perfect. The person is not perfect. So if somebody do that, it cannot work. Actually, it cannot work unless the person use miraculous way. Maybe he use the teeth to tag it up. It's only that one I can see. But to say really, as a professional, you have to use bolt and nut to clear all your job, to make sure that everything is tagged.
You can't do without screw and nut. You can't do without. Because everything in this life, you see, like machines, motor, all of them, they have screw, bolt and screw. So you must do with them.
You're welcome back to Behind the Brand. And sadly, it is the end of today's episode of Behind the Brand. I mean, I hope you were as enlightened as I am on today's episode, and I hope it was as interesting as I promised you that it was going to be. Well, another thing is you can meet me here again on this same station at this same time on another episode of Behind the Brand. And you do not want to miss it for anything in the world, yeah, because I promise that it's going to be interesting. I'm going to bring you something new, something interesting, something refreshing, guys. Bye.